Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀. Torí pé ikú kò ní pàgbà ká má lè bá kó lórí ẹ̀ níbẹ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ká má lè bá kó lórí ẹ̀ níbẹ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ṣètò àfàìmọ̀ kó má jẹ́ bàbá náà ni ó parí ẹ̀ o. Òru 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 mẹ́ta o. Yeah. Òru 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 mẹ́ta. Òru mẹ́ta tánìkan kan ò gbọ́dọ̀ gbin pínpín. Ojú rí, etí ń gbọ́, irú kí lè yí. Ó ti ní lójú jolè lọ ẹ̀gbin ìrírí. Òru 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 mẹ́ta o. Òru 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 mẹ́ta.
Ẹ̀yin tẹ́lẹ̀ jẹun ni o. Sílẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ bí ẹsẹ̀ aáyán ilẹ̀ wa fẹ́ jẹ. Oúnjẹ tí mò ń sè ti fẹ́ àjọrùn, ó ti fẹ́ jiná tó yẹ kẹ́ ẹ jàmàlà gbóná kẹ́ ẹ wéwọ́ kí n gbé yín dalẹ̀. Ẹ̀yin
Are you done?
tí mò ń sọ náà nù kò ní pẹ́ jiná.
Ṣé o ti ṣetán? Ṣé o ti ṣetán? Get out.
Ẹ má bínú. Ẹ káàárọ̀ mọ̀, ẹ sùn, àdúpẹ́, ẹ ǹlẹ́.
All right, báwo ni? Ṣé dáadáa ló jí? Hi, honey. Good morning.
How?
How are you? How come? Ṣé nǹkan tó ń jẹ fún breakfast nìyẹn?
I have load of work today, so mi ò lè afford láti jẹ anything tó bá heavy. So let me just deal with this. My lunch will be something solid.
It's fine. What's your program for today?
Well, by 12 to okay. I should be back by 8. And please, ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́ ni mo fẹ́ jẹ o.
Oh, okay. Kí ni ká bẹ́ẹ̀ ṣe sí poundo or semo?
Poundo kẹ̀, kí ni ọmọ ẹ̀ ń ṣe? Jẹ́ kó gúnyán fún mi now. I want pounded yam, real pounded yam.
Okay.
Not poundo, pounded.
Your wishes are command.
Let me be on my way. Má fi jọ́dá mi dùn.
All right, darling.
Ẹ má jẹun pẹ́.
Okay, darling.
No, don't worry, don't worry. Go and rest.
All right, love. Have a nice day. I love you.
Love you too.
Auntie. Palẹ̀mọ́ bíbá.
Mọ́.
Lápẹ́dà ti ṣètò wá palẹ̀mọ́ fún.
Mọ́.
Mo lọ sùn padà, àwọn èèyàn wà lókè.
Ṣé ẹ jàmàlà? Mo ti fẹ́ ṣetán o.
Àrò òṣì àmàlà láàárọ̀ kùtù.
Èdè mi.
Ìwọ ni mo rí láì gbà mí sáì.
Kí ló ń sọ? Àìtètè mólè olè mólóko. Ṣé ìwọ béèrè mi? Ìwọ tó jẹ́ pé kí ló má rí fún tán báyìí? Ó ti ẹ̀ gbàgbé everybody. Ah ah.
Ọ̀rẹ́ mi kò kí ń ṣe bẹ́ẹ̀.
Àwọn Yorùbá ní tíṣu ẹni bá ta báyìí, a máa ń fọwọ́ bò jẹ ni. Àti pé ìwọ náà mọ̀ wọ àwọn ọ̀rẹ́ wa yìí. Ká tó wí ká tó fọ̀ sí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wíwó tòwórò káàkiri ni. Àtèyí tó yẹ kó sọ, àtèyí tí ò yẹ kó sọ, òun ló máa máa rò káàkiri títí tí ọkọ èèyàn máa fi gbọ́. Ṣó wá da ibùjókòó tíyàn ṣẹ̀ṣẹ̀ attain. Ẹ́ Ọlọ́run ò ní jẹ́ kó yẹ̀ mọ́ wa nídìí.
Àmín, àmín.
Òun ló fà á, má bínú ọ̀rẹ́ mi.
You actually have a point, no? But ìwọ náà ló tún sọ ní pé ó mọ ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa yìí. Ṣé báwọn ni? So ṣé ẹ kó tó wá gbé dọ́dọ̀ tèmi náà? Well ṣá, for the sake of love tèmi ní sí ẹ o, èmi ti gbàgbé ẹ, òun mo ṣe wá ẹ pé tí Mohammed ò bá lọ bá mountain, mountain àṣà wà bá Mohammed.
Níwájú Ọlọ́run àti èèyàn, mo dẹ̀ sọ fọ́kọ mi òun bọ̀ kò fẹ́ kí n bọ́ta nínú ilé. Níṣẹ́ ló ń kẹ́ mi, ló ń fẹ́ mi lójú, ló ń fẹ́ mi nímú. You don't need to go out. You don't need to do this. You don't need to do that. Stay in the house. I'll get you this. I'll get you that. Call them over the phone.
Ó ti tó, ah, I go love o.
Ah, ìfẹ́ yẹn pọ̀, ó ń kẹ́ mi, ó ń gẹ̀ mí lójú méjèèjì báyìí ni. Wọ́n ìyẹn kan ti enter brain mi, kò jẹ́ kí n rántí nǹkan.
Ó ti tó, ah, ah, kí ni nǹkan náà?
Ó tiẹ̀.
Ah, I go love o, ẹ má fìfẹ́ ṣe wá léṣe.
John. Oh yes. I'm enjoying my honeymoon.
It's actually good and that's so sweet to know. Aṣáára àwọn tó jẹ́ pé wọ́n ṣe wedding tán láàárín ìjọ́ kejì báyìí ọkọ ti bẹ́ síta.
Thank you.
Torí pé ó ní nǹkan tó sọnù lọ́wọ́ wọn tó ń wá níta yẹn.
Kò lè wá sírò yẹn lọ́wọ́ ọkọ mi o. Ah, tí bá ṣe ń gbé báyìí lòun náà ń fà á. As a matter of fact, tí ó bá yẹ pé mo push ẹ̀ gan pé kó lọ bí iṣẹ́ ni, ó fẹ́ dúró tì mí lélẹ̀ ni. Oh yes.
Ó tiẹ̀ ti tó, ti tó, má fìfẹ́ dá mi lórí rú.
Oh my goodness. Good.
Yeah, so good to see you again.
Same here, darling.
Òun glow, òun glitter, everything.
Thank you.
Kan ah.
You can say that again. Anyways, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Well, ilé ni ilé mi, mi ò kánjú. Everything ni mo máa jẹ, everything ni mo máa mu.
Hey, ah, oh, ayi, sorry, mo ti gbàgbé, mi gan ni mo ránṣẹ́. In fact, ká ní pé o jẹ́ kó tó bí ìṣẹ́jú díẹ̀ kí wọ́n gan tó pè mí ni, ó ṣeé ṣe kó má bà mí because I was already stepping out.
Ibo ló tún wá ń lọ òṣèbó tí ọ̀pọ̀ ẹni kò má jáde?
Ah, òun náà ló ní kí wá join òun fún lunch níbi iṣẹ́.
Ah, what? Oh yeah, enough of this, my husband this, my husband that this. Lọ serve mi ní champagne.
Ẹ ó ṣì wà lẹ́nu champagne náà. Champagne ti jẹ́ pé tá a bá fún ẹ̀sìn tó bá mú, ò ní lè gbẹ́sẹ̀. Bó ṣe ń gbé báyìí ló máa dàbí ìgbà tó wà lórí six story building ni, tó máa ṣe báyìí pé o fẹ́ jábọ́, tẹ́sẹ̀ ò ní gbé kan, tó máa wò, tó máa dàbí ìgbà tí o fẹ́ sọ̀kalẹ̀ látòkè.
Ìgbà wo lórí mi last tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ti change nsìn.
Èyí tá a ti ríra kọ.
Wọ́ọ̀rẹ̀ kò sí nǹkan tẹ́nibọ̀dì lè bá mi sọ. Mi ìfẹ́ mọ́, mi ìfẹ́ mọ́ nìyẹn. Gbọ́ mi o, a kì í bá ní tán káfa ní tán ya mẹ́. Dẹni mi rò bóyá ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ kí ẹ̀ máa ní mi lára kí lè sọ pé mi ìfẹ́ mọ́.
Ọ̀rẹ́ mi, lóòótọ́ ni a kì í bá ní tàn ká fa ní tàn ya. Ṣùgbọ́n pé mo pé mi náà ni mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló jẹ́ kó wá sọ fún mi. Má bínú, ò ní bínú náà ni.
Wọ́n mi ò bínú, ṣáà lè wá nǹkan mi sọ.
Ah, okay.
Ẹ káàsán bí báyìí o. Ẹ jọ̀ọ́ bàbá alátiṣe yìí lé o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pè ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ ṣé.
Ìwọ ló ń béèrè mi.
Èmi ni mò ń béèrè yín bàbá alátiṣe.
Ó sì jà wọlé ká sọ nǹkan tá a fẹ́ sọ nínú ilé.
Bàbá alátiṣe kò nídìí ń pa àwọn wọlé. Ẹ jẹ́ ká sọ nǹkan tá a fẹ́ sọ níbí báyìí. Bàbá, lẹ́yìn oṣù 6 tẹ́ ti jẹ mí lówó tí mo wá bá yín, ẹ tún ní kí n fún yín lóṣù kan sí, ó jẹ́ oṣù 7. Oṣù 7 yẹn èmi ló pè, ẹ wọlé kẹ́ jáde kẹ́ fún mi lówó mi.
Ọ̀rọ̀ ìpọ̀ ó sì máa wá wò àbúrò mi tí ń bẹ nílùú Èkó, ó lóun máa ṣéǹdì owó sí mi. Wo, mo fún ọ lẹ́nìí ṣọ́la tí ń dá owó rẹ padà fún ọ.
Bàbá, lẹ́yìn oṣù 7 tẹ́ ti jẹ mí lówó, ẹ tún dá ọ̀la.
Ọmọ mi ń fún ọ lówó rẹ,
Bàbá mi ìfẹ́ dá lábùkù o. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ọ̀la yẹn yẹ̀.
kò ní yẹ.
Ṣé mọ̀ pé téèyàn bá dá ogún ọdún, ogún ọdún a máa kọ̀la.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀la yẹn ló ti dé tán yìí o.
Ń fún ọ lówó rẹ, ń fún ọ lówó rẹ, ń fún ọ lówó rẹ.
Ẹ má jẹ́ kó yẹ̀ o. Bàbá, ẹ má jẹ́ kó yẹ̀ o. Èmi náà ní nǹkan tí fẹ́ fowó mi ṣe o.
Bó bá ti sẹ́ǹdì owó òun, ń fún ọ lọ́la.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ.
Kò sí problem.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀.
Ayi! Ah, níbo mo wá rí tó gbà lọ báyìí?
Torí pé ikú kò ní pàgbà ká má lè bá kó lórí ẹ̀ níbẹ̀ o.
Aisha!
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ.
Ayi àbúwà Ayi.
Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
Ayi.
Ìbá ó ṣe ṣe tó.
Ayi.
Àfàìmọ̀ kó má jẹ́ bàbá náà ni ó parí ẹ̀ fún o. Òru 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 mẹ́ta o.
Ayi.
Yeah. Òru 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 mẹ́ta. Òru mẹ́ta tánìkan ò gbọ́dọ̀ gun kí.
Níbo lápá gan wà?
Òru.
Ẹ́ níbo ni mo ti ń gbọ́?
Ọ̀gá ẹ dákun, ẹ má bínú. Lẹ́yìn lábẹ́ òrùlé mi, nínú ilé mi, Adébùnmi, èrò tí ẹ bà yín, àyà yín ò já. Ẹ mà láyà o, ìwọ ayì ló yàtà yáyọ. Kan ṣe mí ẹ̀ẹ́dẹ̀ ní kúure. Ó ti ẹ̀tọ́ àtòwọ̀ ayì ayì àbíwọ̀ yìí kan tó jẹ́ pé tó bá bọ́ pàǹtí báyìí pé o fẹ́ lọ wẹ̀, gbogbo òórùn tó bá ń jáde ń bẹ̀ báyìí ó máa ń bulé kan ni. Níwọ̀ lọ́wọ́ fi sí fún ló ń yàtọ̀ orí burúkú nínú ẹ̀ dùn àti wọ́n náà.
Ẹ má bínú ọ̀gá, ó bà mí lẹ́ni.
Ó bà ọ́ lẹ̀, ó ní respect níwájú ìyàwó ọ̀gá. Ó bà ọ́ lẹ́ẹ̀kan, ó bà ní kò bàjẹ́ ni.
Ọmọ ìyá ni mo wà pẹ̀lú ẹ.
Èmi ò sí pẹ̀lú ẹ, èmi ò sí pẹ̀lú ẹ.
Àwọn aláyẹ̀ ní kúre lójú mi lẹ́tọ́ ti ń ṣorí burúkú, ẹ̀ sí ẹ̀wọ̀n remorseful rárá. So ó bá ìwọ nílẹ̀, so tó bá bá ilé ẹjọ́ tí ń bá sílé bó ṣe máa gòkè lọ bá ọkọ mi nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá màdàmú, ọkọ yóò ṣe tẹ́sítì mi, rárá wọ́n ṣe tẹ́sítì mi.
Ayé ìbàjẹ́ take two wà lára ẹ.
Yẹ́mọ̀.
Ìwọ ọ̀gá oṣogo ní tẹ́sítì ni. Ọlọ́lọ́mọ tó lọ lò lára mi ìgbà tó wọ́ mi lọ kọ́nà tàbí yàtà. Kí ló fọ́ fún?
Ṣé mi kọ́ mo rìsíìfù ni?
Èmi tí mo kọ́ ṣé wọn ò jáwọ́ mi ni? Ṣé mo mọ̀ bóyá o ti gbogbo láwọn mi ṣé mo mọ̀ á yìí?
Apá!
Yẹ́mọ̀.
Ẹ ní kúre. Apá!
Ma.
Apá!
Ma.
Tí o bá fẹ́ kí ṣọ̀pọ̀nà pa á, kí mo di ojú mi báyìí, sórí kí n tó là á, mo fẹ́ kó gbó lórí burúkú ìbọ̀tà nínú ilé mi. Nísìnyí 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 kíá.
I said that is splish sáyì.
Yẹ́mọ̀.
Ó mọ̀mọ́ lọ́mọ ìlú yìí. Wọ́n ní káwọn tó lajú kò ti dé lu yìí. Ayé tó bá fẹ́ gbọ́ ara rẹ̀. Will you stand up?
Don't leave me, don't leave me.
Èmi ò ayé Ìbàdàn ní sàlẹ̀jì, èmi ò bọ́ sí sàlẹ̀jì.
Ṣé lórí burúkú ni yìí ni mo ní kó pẹ́ bọ́?
Wọ́n ní kò bọ́ sà.
Apá!
Ma.
Padà wá.
Màmá wa dára irú èwo mo máa ń kàn yìí o.
Ẹ níwọ nínú ilé mi, lábẹ́ òrùlé mi,
Sorry, ẹ dáríjì mi.
níwọ iná, àbí gbogbo ẹ̀kọ́ rèé, ṣé o kù síbòmí ni?
Òun ni èṣù ló lò ó. Ojoojúmọ́ ló máa ń pariwo pé mo jọ mọ́dẹ́lì. A ní sí height, sí tọ́lá, màá ní kí ni sí ọ? Kí ni sí ọ? Tó bá bá mi lọ́wọ́ máa ti tì mí yá.
Àìtì yẹn ló máa gbé ẹ dọ́rùn, ò ní kú rè. Sórí màá kọ́kọ́ lé ẹ lẹ́yọ́rọ́ lọ́nà kí n tó wá fi àbọ̀ fún ẹdìyẹ.
Okay. Okay.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ó yá lọ́sìn àtẹ̀yí tó kéré tó wúwo nínú ẹrù ẹ̀, ìwọ fúnra rẹ báyìí kò fi ọwọ́ ẹ̀ kò fi páàkì ẹ̀ kó wá gbélé lórí.
Okay.
Bó dáadé ṣe ń bọ́ ta báyìí kó máa ti géètì mi fún mi, kó wá padà wá bá mi.
Òun nìkan sì kó lọ, kémi rí mi.
Ẹ mo ń dúró.
Ẹ ṣe nǹkan yóò di dìbàjẹ́. I'm sorry once again.
Kò sí lájọ.
Okay, ma ṣì go ma. Ah, ayi.
Bàbá, ẹ ṣé wọn, ẹ ṣé gan.
Ọmọ mi yóò gbé ọ sí i.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá, ẹni gàásì méjì méjì ni kí n máa fọ́mọ òun ni.
Kí ló dé tẹ̀yìn tọ́lọ́hún fún yín létí báyìí tẹ́ ẹ̀ fi gbọ́ ọ̀rọ̀ rárá? Nǹkan tí mo sọ fún ọ ni wípé sórí àgbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, ó bu gáàsì kan fọmọ yìí láàárọ̀. Bó bá ilé dọ̀sán, ó tún fún gáàsì kan. Gbọ́ mi bí bó bá ilé di àṣálẹ́ yìí tá a mọ̀ lálẹ́, ó tún fún gáàsì kan, ó jẹ́ mẹ́ta lójúmọ́.
Ah, bàbá, yunifásitì ló bá ọ.
Ó dá mi lójú, ó dá yín lójú pé ara ọmọ mi ó yá.
Wo mi wo ojú kọ́mọ ńlá fi ń jẹko ilẹ̀ kọ́mọ ńlá fi ń jẹjọ ojúmọ́ òní mọ́ kákítọ̀ má gbọ́re. Tí ò bá jẹ́ bó ti yẹ kó jẹ́, àṣẹ pé bàbá mi ò bí mi lọ́mọ. Àjẹyé ló jẹ.
Bàbá, tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀, tí ò sí gìrì kankan lára ọmọ mi mọ́, ah, ẹ délé gbọ́.
Kò ní sí, kò ní sí, kò ní sí, kò ní sí.
Ẹ̀yin gbọ́ mo rí èèyàn tí mo jẹ́. Ẹ ṣeun bàbá.
Ilé ọmọ kò balẹ̀, ọmọ mi yóò dáa fún ọ, yóò dúnṣe, àdúnṣe ń tọpẹ́, àdúnṣe ń tọpẹ́, ayé rẹ̀ ó dáa, ọmọ mi nu.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọ ọlá mi, ọmọ ọlá nìsokù ènìní, ọmọ ọlọ́ba kan tí o gbọ́dọ̀, inú mi sì dùn bó ṣe dé yìí.
Ẹ̀gbọ́n mi, mo jẹ́ tán, mo jẹ́ tán, mo ti jẹ́ tán.
Kí ló dé?
Ọ̀gá mi ti lé mi kúrò lé. Bí tí mo ti ń ṣẹ́wọ́ ní kí n máa lọ, àwọn ò fẹ́ rí mi mọ́.
Èmi ló ṣe, èmi ló ṣe,
Apani, ó gbé ó fi tipátipá bá mi lájọṣepọ̀.
èmi ló ní apá ṣe.
Àìrí apá fi tipátipá bá mi lájọṣepọ̀ ni.
Yéé yéé! Ṣùgbọ́n sọ́gà rẹ̀ ọmọ wípé ẹni tó ń bọ́ ẹnu tó ń bọ́ pọ̀ ni.
Mo sọ fún wọn, mọ́lẹ́mi mò ń bọ́lé ni mò ń bóko. Mo sọ fún wọn, wọ́n ṣàní kí n máa lọ.
Ọ̀gá rẹ̀ ọmọ wípé iná ńlá ni mí tí mo borí iná, arọ gidigba ni mí tí mo tẹ̀ wọ́n fọ̀nfọ̀n. Ẹ wò ó, bí ti ń bẹ̀rẹ̀ rèé o, bí ti ń bẹ̀rẹ̀ rèé o. Mo sọ pé ká lọ wá bí ó ti rí wá, bó ti rí náà rèé. Nígbà tó mọ́, Elédùmarè, bó o bá rí mi tí n bá bínú tán, ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀. Igun ńlá ni mí, ìjẹ́ kó mọ̀ wípé èmi alátiṣe, ìmọ̀ àti ṣe ara mi. Bó bá jẹ lógúnlógún, yóò jẹbọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbẹ́rù rẹ kó wọlé,
Kò yà rí bẹ́ẹ̀ nítorí ó ti ní kò sí nǹkan tí mo lè ṣe kí n jáde kí n wá lọ.
gbẹ́rù rẹ kó wọlé. Èmi
Alátiṣe, ó tiẹ̀ dá. Ìta mo bá ó dá. Àdéhùn wa tí o sọ pé táàbùrò rẹ bá ti tán.
ṣe rí àbúrò mi tí mo sọ pé ó ń bẹ nílùú Èkó pé yóò sẹ́ndì owó tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ó ní pọ́blẹ́mù. Ṣe rí pọ́blẹ́mù yẹn gangan là ń sọ lọ́wọ́ tẹ́ ẹ fi dé, ẹ dákun.
Alátiṣe, ọ̀rọ̀ tẹ́ ń sọ ò yé mi.
Mo ló ní pọ́blẹ́mù.
Tẹ́ ẹ̀ dúró ná, alátiṣe, ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. Ah, àdéhùn tájọ ṣe ni wípé kí n wá lè ní kí n wá gbowó.
Olówó
Torúkọ ò bá dé ìwé òde ṣéǹjì orúkọ. Gbogbo olóògùn tẹ́mi mọ̀ wọ́n ń ṣoògùn fún yànyàn ń lówó, òun náà ń lówó ni. Èwo lolóògùn alákìísà? Ẹ wà, kí ló ṣẹlẹ̀ gan? Tí bá lè padà wá tí bá rówó mi gbà. Ah, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ yín. Wọ́ tí n bá lọ.
ó mọ̀ wípé ọ̀gá rẹ̀ ló fa rẹ́dẹ̀ẹ̀dẹ̀ tó fi rẹ́ mi lára yìí. Ṣùgbọ́n ń jẹ́ kó mọ̀ wípé ohun tí àgbàlagbà fi jọmọdé lọ ó pọ̀.
A ó nà tán o, kì máa yí bá ní ràlùjọ́ náà. Bó ti wù ká ní tó o, kò lè gbé wa re ìjọba ọ̀run.
Come on, baby. Welcome. Ah, ọ̀rẹ́ Alpha.
Àmúwá o, ẹ káàsán o, ṣe wá o?
Ó ṣì wà lára.
Mo ṣe wàrà mi ò tí lọ pẹ́.
That's my friend.
Ṣe wà pa?
Bísí nìyẹn, Bísí. Bísí ẹni bí ọkàn mi náà.
Ok,
Iyọ̀ ayé mi.
àǹtí Bísí, ṣe wà pa, ṣe wà òkè. Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi gan-an. Ẹ wọ́n lẹ́yìn tọ́jú wọn gan gidi gan ni. Ẹ wo ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ṣe máa ṣe. Ẹ má yíwà yín padà o.
Kó má yí wá padà rárá.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi. Ẹ pẹ̀lẹ́.
Ó bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa, ó máa ń ṣe dáadáa.
Thank you.
Bísí, Bísí, Bísí.
You are welcome.
Ah, ọ̀rẹ́. Alpha.
Kúnlé, Alpha.
BJ, ibo ló lọ?
Mo fẹ́ sáré ṣe nọ́mà. Mo tẹ̀ ti pẹ́ gan sẹ́yìn tí mò ń lọ báyìí.
Ṣé bẹ́ẹ̀ ló máa gbà lọ ni?
Màá mú gbàgbẹ́ lọ, bá máa sọ̀rọ̀ lórí fóònù.
Ṣé bí?
Ṣó fẹ́ fi mí sílẹ̀ ni?
Màá pẹ́ lórí fóònù bí tí mo lọ wà very important ju kí n wà lé lọ.
Kí ló dé? Dákú ẹ kú náà. Ọ̀rẹ́ á máa sọ̀rọ̀ jàre. Bísí, let's go inside, okay?
A ó nà tán o,
Ọ̀rẹ́, sorry, I'm coming.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
kì máa yí bá ní ràlùjọ́ náà. Bó ti wù ká ní tó o, kò lè gbé wa re ìjọba ọ̀run. Ṣùgbọ́n ó ṣe kókó gbogbo ara mọ̀. Ṣùgbọ́n bàbá ní sùúrù ó di dandan a ó rí.
Wá lóde tá ò súré tètè kọjá àyànmọ́? Kí wá lóde tá ò kánjú kọjá kádàrá? So you don't have to bite more than you can chew.
Part of the bustle.
Ooh, Bàbá ní
I'm very excited to have you back in this lovely compound. Yo, welcome to this beautiful building. God bless you. May God continue to shower his or her blessing on you, sir.
Just shut it. Shut up. Ta ló kọ ẹ lóyìnbó? Àkúrẹ́ tí mo hàn fẹ́ láti kan tó ṣí gate fún mi.
Ẹ̀yin ọ̀nù ọkọ̀ yìí ó yàtọ̀ sí the other car tẹ́ ń lò tẹ́lẹ̀. Nígbà tẹ́ ti fi ṣe give away mi tí register ọ̀nù.
You're such a fool. A big fool. Ṣó mọ̀? You're a big fool.
Sorry, sir. I'm not really convenient the way you are.
Tá bá tún bí ẹ dáa, kí n tún fẹ́ wọlé kó má ṣí gate on time.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ.
Sound and light. Pardon my manners, sir.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀. Torí pé ikú kò ní pàgbà ká má lè bá ẹ̀ níbẹ̀ o.
Ìyá ìgbà lọ́la. Okay.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
BJ, you're doing so well.
Kò sí bá ó ṣe ṣe tó.
Oh, you're so well. Oh, you're doing so well. Oh, You're doing so good.
Fantabulous.
BJ, you're doing good. Oh my goodness. Oh, baby. You do well. You're doing so good.
Bùnmi.
Sandra.
Ṣé mo ṣe rí báyìí mo ṣe rí báyìí?
Ọkọ mi.
Mo ṣe rí wọn. Ah, bí bá mi gbé. Mo ṣe rí. Mo ṣe rí. Mo ṣe rí.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀. Torí pé ikú kò ní pàgbà ká má lè bá kó lórí ẹ̀ níbẹ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́. Kò sí bá ó ṣe ṣe tó. Àfàìmọ̀ kó má jẹ́ bàbá náà ni ó parí ẹ̀ o. Òru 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 mẹ́ta o. Yeah. Òru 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 mẹ́ta. Òru mẹ́ta tánìkan kan ò gbọ́dọ̀ kíkí.
Oh my goodness.
Ojú rí,
I'm so ashamed of myself.
etí ń gbọ́.
I'm so ashamed of myself.
Irú kí lèyí?
I don't understand.
Ó ti ní lójú jolè lọ ẹ̀gbin ìrírí. Òru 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 mẹ́ta o. Òru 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 mẹ́ta.
This is not me. This is not me. Oh my God. Oh my God. I'm so ashamed of myself. God. Save me, oh Lord, save me.
Ah, ó fojú jaró, ó fojú jaró kò lè rẹṣọ. Ooh, so much pain in my heart.
To remember. Mo ń ké, mo ń sọkún, ọgbẹ́ ọkàn mi ó pọ̀ gan. Ta ni yóò rẹ̀ mí lẹ́kún? I am crying. Ó fojú jẹrán kò lè
This is not me. This is not me. I'm so ashamed of myself right now. God.
Bùnmi, I have just one question for you. Why? Why? God.
I don't know. I don't know.
Kí ló dé?
I don't understand. This is not me.
Mi ò mọ bí olórí ń gbèyàn orí ní ìbá tún tèmi yá. God.
Baby, I'm sorry. I'm sorry. I don't know.
Bùnmi, this is not fair. This is not right. Where is your pride? Ṣó o lójú tì wọ́n ni? Where is your dignity as a woman? Ah! Ìwọ lọ, ìwọ lọ, kí ni mo ṣe? Kí ni mo ṣe tó dárò ilé sí mi lágbádá? Ta ni mo ṣe tí ó dáríjì mi? But no matter what you have done, my vow is my vow. It's for better, for worse. And I will say it with all confidence. I still love you. I love you. I love you. I love you. I love you from the bottom of my heart. And I will not stop loving you, but you will have to change. I still love you.
Change.
I love you.
I'm sorry. Please forgive me.
God.
Mo sọ fún ẹ pé ó mọ̀ play jù ẹ lọ.
Ẹ jẹ́ pé tí bá fún 5,000 tí wọ́n gan máa nà pa bó ṣe wà báyìí.
Wàá fún ta ni nífa ṣé lójú àlá?
Ṣé o lè ta? Ọmọ mi náà ni.
Ọmọ ẹ ni ta ni?
Kúnlé, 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 mo tiẹ̀ ti gbàgbé gan, mo rántí ń sìn.
Ọmọ ẹ wo ló sọ̀rọ̀ tó wà lọ?
Wá ọmọ ẹ Níkẹ́ yẹn kọ́.
Níkẹ́ wo ń bẹ̀?
Níkẹ́, that huge girl, ọmọ tó dà pé wà bọ́sì díẹ̀ yẹn.
Ọmọ kan Níkẹ́ tó wà lọ́wọ́ mi pọ̀ ìpọ̀rí onímọ̀dárí kan lèmi kò mọ ẹni tó ń pa lójúmọ́ yìí tó bá ń sán bẹ́ẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, o ò ń jẹrun àná. Kò sí wàhálà.
Ṣé Níkẹ́ tó ga ló ń sọ?
Níkẹ́ tó ga ni mò ń sọ, ọmọ ẹni tí mò ń sọ.
Ó Níkẹ́ tá a máa ń sọ pé ń gbé weight. Ìwé tí ń ti kà kọjá nìyẹn. Ìyẹn ti dẹran ká sí.
Ẹkùn.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, o ò ń jẹrun àná. Kò pẹ́ ń bẹ̀ rárá àtọ̀.
Bọ̀bọ̀ tó bá lọ pẹ́ rọrùn ọ̀ṣẹ́ báyìí ó máa dọ́ṣẹ́ sí ẹ lọ́rùn ni.
Kánípẹ́ nìkan ni wàá máa bóyán ṣá o.
Wow, BJ, fóònù ẹ ring o.
Ta tún nìyẹn báyìí?
Èmi ò mọ o, the right madam put for inside o, madam ní true caller ń gbé jáde o.
Woman yìí again. Ó
Má sọ fún mi pé o tún ṣe ń rí madam yẹn. Are you kidding me? Madam tí ọkọ ẹ ti ká ẹ tí gbogbo wa ti sọ fún ẹ pé o gbọ́dọ̀ lọ síbẹ̀ mọ́. Wow!
Wow, for kini? You know what's up now. I don free this woman. Na she no gree leave me. So kí mo fẹ́ ṣe?
Oh, ìgbà tó free ẹ ó fò mọ́ ẹ lọ́rùn àbí? No, ó sọ pé dandan o ní láti máa log in àbí kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu ẹ tí ò dùn? Bọ̀bọ̀, anything tó bá ti ń ṣe tí ọṣẹ bá ti yí ẹ ń bẹ̀, the best thing ní kó kúrò ń bẹ̀, because tó bá kúrò ń bẹ̀, nǹkan tó jọṣẹ́ lọ ló máa padà yí ẹ.
Bó mo gbé iṣẹ́ mi ta lẹ́nu náà.
Iṣẹ́ wo ń gbọ́ keep quiet.
Ó máa yí kó mi jẹ́, but wetin I wan do? Ṣé mo pé bẹ́ẹ̀ ni mo ti rí tọrọ kọ́bọ̀ as ọmọ boy, so I no know wetin I wan do, brother.
Ọmọ yìí dey fuck up. I don tell you, má máa ṣe àwọn iṣẹ́ etílé, àwọn iṣẹ́ tó dà pé máa mú dọ̀tí wá. You no need that now. Go outside, go do wetin you
So ìyẹn tiẹ̀ kọ́ ní issue. Irú nǹkan bẹ́ẹ̀ sórí anything téèyàn bá ti ń ṣe tó bá ti di nǹkan tí wọ́n ti bá ẹ níbẹ̀, the best thing ní kó fi nǹkan yẹn lẹ̀ o.
kúrò ń bẹ̀.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ àbùkù ló máa end ẹ̀.
Kunle, but I dey carry you along even if no dey there. You know what's up now. I don free this woman. Na she no gree leave me. So kí mo fẹ́ ṣe?
Torí pé òun carry me along náà ni mo ṣe ń advice ẹ. Because àrùn ẹlẹ́sẹ̀ kan ní at the end of the day, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló máa dá sí.
Wo gbàgbàgbàgbà wọn ló tuntun pè yìí. Ó máa gbé ni o.
Ah ah! Mi ì believe ẹ bó ṣe ń bá ọmọ ìṣọ̀rọ̀ ṣá.
Má worry. Hello? Àmọ́ máa ṣe wà pa.
A ó nà tán o,
Má wọrí, jẹ́ ká wá máa jẹ́ kó máa jẹ́ ǹtẹ̀ wọ́wọ́ ẹ bóyá wàá tẹ̀lé.
kì máa yí bá ní ràlùjọ́nù.
Bọ́ yóò bẹ̀rù orí ara ẹ̀ o.
Má wọrí.
Bó ti wù ká ní tó, kò lè gbé wa re ìjọba ọ̀run.
Ìgbẹ̀yìn ló ń yó lóko àdá. Mo ní.
Ṣùgbọ́n ó ṣe kókó gbogbo alámọ̀.
Oh, hello.
Hi.
Ṣùgbọ́n bàbá ní sùúrù.
Ẹ káàsán.
Ẹ káàsán, ṣe wà pa.
Ṣé wàá pamọ́ wa? Okay.
Ṣé ìbínú pé mo dá yín lójú?
Àtọ̀ ẹ̀yin gan ló yẹ kí n bẹ̀ pé ṣé ẹ bínú bí mo ṣe ń fi call disturb yín here and there.
No, at all. Ń bínú.
Ẹ wo, ẹ má bínú. Torí BJ ni mo ṣe wá yín wá.
Okay.
Ẹ wo, for the last 2 weeks nísìnyí, he has not been picking my calls. Kí n pè láti àárọ̀ dalẹ́ báyìí, kò ní gbé. Ìgbà tó yá, mo hide number fi pè. Immediately tó bá gbọ́n pé ohùn mi ní báyìí, ó máa ń call tẹ̀, ó máa drop call mọ́ mi létí ni. And ever since then, I have not been myself. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé BJ has been part of me. I cannot eat, I can't breathe, I can't do anything. As a matter of fact, ẹ wo, hormonal profile mi ti change. Tó bá gbé malt síwájú mi báyìí, tí bá taste ẹ̀, ń ṣe ló máa ń dàbí omi lẹ́nu mi. I can't do anything. Ni mo ṣe wá rò sọ́tún, mo rò sósì, mú wọn pé ẹ̀yin nìkan náà lọ lọ́wọ́ ọ̀tún ẹ̀ tó lè bá mi bá sọ̀rọ̀. Ni mo ṣe ní kí n tọ̀ yín wá pé kẹ́ ẹ jọ̀ọ́.
And madam, mo understand yín gan. Tí n bá ní mo understand, mo ń ṣe bí ìkà ni. But the truth is, ẹ mọ̀, mi ò mọ̀ gbà tẹ́jọ́ bẹ̀rẹ̀ journey ni. So òun ló máa mọ nǹkan tóun rí tó fi wò pé kí òun fẹ́ stop. Ṣé mo kó máa lè fẹ́ mi láti come in? Mo fẹ́ kẹ́ ẹ understand mi dáadáa. So ẹ má bínú please. Ó lè bákan fún mi láti dá sí.
Actually, tí bá ní mi ò mọ ìdí tó fi ń act up, mò ń parọ́ ni.
Okay.
And the only reason ni pé ọkọ mi kà mọ́ ọ̀dọ̀ wa.
Oh, really?
And as a matter of fact, mo ti bọ́kọ mi sọ̀rọ̀, mo ti explain fọ́kọ mi, mo ti jẹ́ kọ́kọ mi mọ̀ pé ó kàn wá bá mi tún fridge ṣe lásán ni. Èmi àtọkọ mi dẹ̀ ti settle ẹ̀. But òun kọ̀, kò gbé call mi, kò bá mi.
Ó kàn wá bá yín tún fridge ṣe lásán ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ yín dẹ̀ agree.
Ah, of course, ọkọ mi trust me. So, àti sort ẹ̀.
Okay. Pẹ̀lú ẹnu ẹ má bínú, I'm sorry. Ẹ má jẹ́ kí mi come in please. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ríra yín kéde settle ẹ̀. I'm sorry.
Ah, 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 ẹ jọ̀ọ́, ẹ ní ṣe bẹ́ẹ̀, má lọ, ẹ ní ṣe bẹ́ẹ̀. Ajá ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káìsàn wọnú àgọ́ ara mi. Kó má dín pé máa gbé mi dìgbàdìgbà. Because bí mo ṣe wà, BP mi ti rise.
Dìgbàdìgbà báwo?
So many things ti ń ṣe mí nínú àgọ́ ara. In fact, wọ́n tún ní blood level mi gan ti lọ sókè lórí ọ̀rọ̀ BJ iná dẹ̀ ni. Kẹ̀dẹ̀ máa wò ó, ọmọ eléníyàn dẹ̀ ni mí o. Mo dẹ̀ fi ń dá yín lójú pé tí ẹ bá lè bá mi bá BJ sọ̀rọ̀, tó gbọ́, tó dẹ̀ gbà sí yín lẹ́nu, tó dẹ̀ jẹ́ ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀, mo promise yín ní ₦150,000.
Okay.
Bẹ́ẹ̀ ni mo sọ. As a matter of fact, màá fún yín nísìn kẹ́ tó kúrò níbí.
150,000 naira. Really?
Yeah.
Okay, ó mì pé ẹ mọ ọwọ́ ẹ̀ nìyẹn. So yẹn kí n ṣe wàhálà, ọ̀rẹ́ mi ni màá bá sọ̀rọ̀.
Ṣe.
But ẹ má gbàgbé àti kọ́kọ́ ṣòwò yẹn sìn.
Ah, màá ṣe right away.
Tẹ́ bá ti ṣe ń sìn, èmi náà máa ṣe yẹn straight.
Okay.
Ohun tó ń bẹ níbẹ̀ ni
All right, sir.
I'm waiting.
ẹ sọ.
Okay, sir.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀. Torí pé ikú kò
Mo lálàá ẹ̀. Láì jíjó ní pé
Apá, ṣo rántí nǹkan tó ṣe fáyín jọ yẹn? Mo fẹ́ kó ṣe irú ẹ̀ fún mi.
ẹ má mú eré ayé mi.
Kí ló dé?
Ọ̀sẹ̀ 2 ló fi complain pé mo ti ṣe òun léṣe lẹ́yìn tó dé lu wọn. Ẹ má jẹ́ ṣe fún yín ká ní.
Okay.
Mi yàtọ̀ sáyé. Ó lè báyé tèmi jẹ́, ó fẹ́ bá mi tún ayé mi ṣe.
Èmi náà fẹ́ràn cholesterol, jẹran ọlọ́ra.
Ọkọ ẹ̀ gan ni mo máa ń like, that was why I'm mad.
Mo mọ̀ bẹ́ẹ̀ fẹ́ràn rí ẹ̀yìn.
Mo kú 59 standing. Jẹ̀mẹ́yìn wá. Jẹ̀mẹ́yìn wá.
Ẹnukú mẹ́kẹ́dẹ́kì.
Ah! Ah! No, no, no. This is unacceptable. Bùnmi, àwa méjèèjì nìkan la wà ń bí o. So kì í ṣe pé mo fẹ́ bà ẹ́ jẹ́ lójú anybody àbí mo fẹ́ ṣe bí saint lójú anybody. But what's the essence of friendship? Mi ì lè rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ kí n má bàa ẹ sọ̀nà. Nǹkan tí ò dáa kó dá ní o, kò lórúkọ méjì. Nǹkan àtijú leléyìí o, and it is not pleasant to the ears.
Oh, Demilade, kò yé mi náà. Mi ní parọ́ fún ẹ. Ṣorí tí kinní yẹn bá dé bá mi báyìí, mo máa ń lose control ni. Ṣorí tí ara mi bá ti ń gbé fúkẹ́fúkẹ́ báyìí, kò kí ń yé mi mọ́. Ó dìgbà tí bá accomplish urge yẹn. I don't understand. I don't get it. Kò yé mi, ọ̀rẹ́ mi, it's not deliberate. Èmi náà kọ́. Mo dẹ̀ wá rò lọ sọ́tún, mo rò lọ sósì pé kò sẹ́lòmíì tí mo lè sọ àṣírí mi fún yàtọ̀ sí wọ. Ìwọ náà mọ̀ pé láàrin gbogbo àwọn tá à ń kóra wa kiri, ìwọ nìkan náà ni máa ń sọ̀rọ̀ mi fún. Torí ẹ̀ ni mo ṣe wá bá ẹ pé kó jọ̀ọ́, kó gbà mí lágbàtọ́, kó wá bá mi bẹ̀ ọkọ mi, ṣàánú mi. I can't afford to lose my home and I love my husband. Please, I need you to help me out.
Bùnmi, Bùnmi,
Please,
gẹ́gẹ́ bí ìwọ náà ṣe sọ nísìnyí, you know I care about you, you know I hold you in high esteem. Ó dẹ̀ mọ̀ pé I'll go out of my way to make you happy.
thank you.
But lórí nǹkan tó wá mẹ́nu lé yìí, àwọn nǹkan kan wà tí ò bójú mu, àwọn nǹkan kan wà tí èmi gan ò lè sọ. Báwo ló ṣe máa expect kémi báyìí kí n gbé ara mi kí n lọ bá ọkọ mi? Kí ni mo fẹ́ máa sọ fọ́kọ ẹ̀? Kí n sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọ̀rẹ́ mi náà kọ ara ẹ̀ ló ń gbé fúkẹ́fúkẹ́ o. How does that even sound? Would you not think we are birds of a feather flock together?
No, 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 no. Demi, you will never think like that. Láti ilẹ̀ pẹ̀pẹ̀ báyìí ni mo ti máa ń sọ̀rọ̀ ẹ fún ọkọ mi. We always discuss about you and it's only the good parts. Honestly, gbogbo nǹkan dáadáa tẹ́mi àti ẹ ti jọ ṣe ni mo máa ń sọ fún. In fact, òun gan hold ẹ in high esteem. So there is nothing, absolutely nothing tó bá sọ fún tí kò ní gbọ́ sí ẹ lẹ́nu. Because he already know you are my best friend. You just have to help me out, Temilade, please.
It's okay. It's okay. Ìdọ̀tí tó bá ta báyìí, ìdọ̀tí ló náà ni. So on that note, what are friends for? I'll do it for you. Màá lọ sọ́dọ̀ wọn, màá bá wọn sọ̀rọ̀.
Thank you, thank you, thank you so much. Thank you, I appreciate
It's fine. So, ìsìn báyìí tí mo dẹ̀ ti promise ẹ pé màá lọ. Tó kọ́ sókè ńgbà tó dé tí mo sọ fún ẹ pé kí n serve ẹ tó refuse.
it.
So can I get you wine, juice?
Bóyá tó bá lọ tó bá dé náà.
Is it that serious?
Yeah, it is. I can't afford to lose my home. I can't afford to lose my home. I love my husband.
FM, gbogbo ọ̀rọ̀ tí o sọ dálẹ̀ tí bá ní mi ò gbọ́, irọ́ ni mo pa. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé kò síbi tí wọn ti kí ń kó ẹ̀dìyẹ alẹ́. Ààbò tó ní kálukú fi ń kó títí ẹ̀, òun ló yàtọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí tí bá ní kò touch heart mi, bàbá ńlá irọ́ ni mo pa. Àmọ́ gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, kí ni nǹkan tí wọ́n fúnra rẹ̀ fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Exactly. Mo fẹ́ kó máa bá tiẹ̀ lọ. Mo fẹ́ kó fi ilé ayé mi sílẹ̀. Let her just leave this house. I'm tired. Mi ò lè wá kú pa hypertension. Kí ló dé?
No, I'm done. I'm done.
Mo understand. Sórí kò sẹ́ni tó máa ṣe tí ò ní fẹ́ wúrúwà tí wọn náà fẹ́ wú yìí. Àmọ́ orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́ o. FM, mo fẹ́ jẹ́ kó wo dídá tí ọmọ yìí ti ń ṣe kó fi bo àìdá ẹ̀ mọ́lẹ̀. Nítorí pé àwọn àgbà bọ̀, wọ́n ní inú ilé ẹni báyìí òun la ti jẹ èkúté onídodo.
Èkúté onídodo.
Kọ́kọ́ fẹ́ mi. Mo mọ nǹkan tó ń feel at the moment because I also feel the same way. Inú mi ò dẹ̀ dùn rárá. Kan ìtìjú gbáà ló jẹ́. Ló jẹ́ fún nǹkan tí mo sọ. Because mo sọ fún un, mo sọ fún un ní mi ò lè bá bẹ̀bẹ̀. Because èmi náà consider pé reputation mi wà at stake lọ́dọ̀ yín. Ẹran ojú wo lẹ fẹ́ fi máa wò mí as ọ̀rẹ́ ẹ̀? But then, ìgbà tí mo rí pé truthfully and honestly, ó wà kò dá. Ó jẹ́ kó yé mi pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun, òun tiẹ̀ mọ̀, òun ò lè explain. Mo sọ̀rọ̀ sí gan-an, mo ní àá, ó ṣe máa wúrú ìwà báyìí. Ìwà dọ̀tí lélẹ́yìí because èmi kan fira mi sípò ẹ̀ pé kí ọkọ èèyàn dédé. Má tẹ̀ tó jẹ́ ká mẹ́nu lọ síbẹ̀ yẹn because bí bá ṣe ń sọ mo mọ̀ pé ó lè fẹ́ máa mú memory yẹn wá. Ẹ jọ̀ọ́, I know this is difficult because obìnrin lèmi náà. Tó bá dẹ̀ jọkọ mi, mo mọ irú nǹkan tèmi náà máa go through pé kó kàn déédéé já wọlé kó dẹ̀ bá. I'm sorry, mi ò tiẹ̀ ní fẹ́ mẹ́nu lọ síbẹ̀ yẹn so that memories yẹn tiẹ̀ tún ní máa wá. I just want you to forgive her. Ó ṣèlérí fún mi, ó ní irú ẹ̀ ò tún ní ever ṣẹlẹ̀. Mo wá wò fún mi pé ọmọ ẹni ò ní ṣàlùbọ́ títí ká lè fẹ́kùn pàjẹ́. She can't survive without you.
I know, I know. Dùn mí gan. Àti mú omi without her. But omi ò wò náà. Ṣé ó yẹ kí n fi dá wọn dànù? I can't. Ó dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ o. Ìmọ̀ bọ́lá ṣe bóyá Ọlọ́run dá mi weak ni. I don't know. Èmi fẹ́ máa jáde lọ tẹ́lẹ̀ ní kí n lọ múra mi pa. But thank God you came around.
Yeah. Ẹ má rí ṣe.
It's okay, it's okay, it's okay.
Ṣé tí wàá dáríjì mi báyìí? Ṣé kí n sọ fún pé mo ti bá yín sọ̀rọ̀ ó dẹ̀ ti gbọ́, ti gbà?
Ṣé mo ní option ni?
Ah!
No, it's okay. You don't need to do this then.
Ìfẹ́ mi ṣe gan.
That. You don't need to do this.
Ọkùnrin ibi tí yín má ṣọ̀wọ́n.
I love abuse. I love people. I love blindly. Maybe I'm like Jesus.
Ẹ ṣe gan. And I'm making a promise on her behalf so pé kò ní ever ṣe irú ẹ̀ mọ́.
Kò ṣáà máa ṣe mọ́, kó má ṣe mọ́, kó má ṣe mọ́. Ìfọlọ́run bẹ̀.
Kò ní ṣe mọ́.
Because tó bá ṣe ó lè pa mí.
No, kò ní ṣe mọ́.
You've given me so much to remember.
CPN ti wá ṣe padà.
Kóredé. Ẹ pure water yẹn náà bùn mi. Ọ̀rẹ́ mi. Káàbọ̀.
Sip.
Ta lọ̀rẹ́ ẹ̀? Ìwọ tó jẹ́ pé mò ń wá bó ṣe máa dá fún ẹ, tí mò ń wá báyé ẹ ṣe máa dá, tí mò ń wò bí ayé ẹ tó fọwọ́ ẹ bàjẹ́ ṣe máa ní àtúnṣe. You turned right back to stab me.
No, kò sọ́bẹ̀ lọ́wọ́ mi o. Pure water ni mo ní kọ́mọ yẹn lọ.
No, sip.
Okay, sip, to sip pure.
Wọ́n fún nǹkan tó ṣe yẹn, ò ní rátúnṣe. Fún nǹkan tó ṣe yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Lórúkọ Jésù mo máa bọ́ ń bẹ̀.
And you, of all the ladies to flirt and do your rubbish with, ó wá jẹ́ kí n ní, ó jẹ́ ẹlẹ́dẹ̀, ó jẹ́ onídọ̀tí tó jẹ́ pé èmi àti ẹjọ́ máa ń sọ̀rọ̀ every time about all our escapades. So gbogbo bí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, ó ń dùn mọ́ ẹ.
Ọ̀rẹ́ mi, it's not what you think o.
Ohun tó ń bẹ
And you're still sitting? No, you're still sitting.
I'm up, I'm up, I'm up, yeah, I'm up, yeah.
You're still sitting.
Sorry, my friend. Sorry, my friend.
Jọ̀ọ́ má bínú. Bọ́ síta, bọ́ síta, ọ̀rẹ́ bí ọ̀tá, bọ́ síta, bọ́ síta, onínàbì, ọ̀rẹ́ òṣì tí kìíní ẹ̀ bá ń gbé fúkẹ́fúkẹ́, ọ̀dọ́ ọkọ mi ló yẹ kó gbé fúkẹ́fúkẹ́ sí ni, oníranù, onídọ̀tí, àbàṣà ìranù ẹlẹ́dẹ̀, onínàbì.
Ọ̀tá ní kí bàbá máa gbọ́.
Ọ̀rẹ́ mi, wíìkì mi wà lọ́wọ́ ẹ̀.
Kò sí bá ó ṣe ṣe tó.
Ọdún náà lẹ́ẹ̀kejì.
Àfàìmọ̀ kó má jẹ́ bàbá
Ojú mi lè tàn mí jẹ náà.
Kí ló ṣẹlẹ̀, ṣó mọ wọn rí ni?
Mo mọ̀ wọ́n rí. Ìyàwó ilé ẹ̀gbọ́n mi gan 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 nìyẹn, ìyàwó bùrá Fẹ́mi.
Irọ́ ni.
Ìyàwó wọn nìyẹn.
Ó mí pé ìyàwó nǹkan Fẹ́mi lélẹ̀ ló wá ṣòṣì báyìí.
Ìyàwó wọn nìyẹn. Ah, it's not true. Ó ti dábàá, màmí á gbọ́ ni.
Àwọn tiẹ̀ dà bẹ́ẹ̀. Olórí burúkú àwọn obìnrin mi o. Obìnrin náà fi ń ṣépè fún àwọn obìnrin lélẹ̀ kẹ̀. Nǹkan dọ̀tí.
I'm sorry. Má bínú torí Ọlọ́run. Mi mọ̀ kan tó kàn déédéé wọnú mi tí mo fi wá súnmọ́ ọmọ yẹn. Èṣù lọmọ yẹn o. Honestly, èṣù ni, because tí kò bá kí n ṣèṣù, ṣé ṣe máa ń fi obìnrin sẹ́gbẹ̀ẹ́ mi nínú lélẹ̀ nìní. Ẹ mi kò mọ̀ kan náà tó kàn déédéé. I'm sorry. Má bínú torí Ọlọ́run, ọ̀rọ̀ òdùn lẹ́nu mi. I know that. Torí Ọlọ́run, má bínú. I'm sorry.
You're sorry because you were caught in the act. No, tell me, ká ní mi ò ká yín, would you have come back to me láti jẹ́ kí n mọ̀ pé ó wúrú wà bẹ́ẹ̀? Ẹ̀yin ọkùnrin máa burú o. This same girl tó wá ń sọ fún mi every time pé ò fẹ́ rí mi pẹ̀lú ẹ̀. This same girl tó sọ pé there is one aura around her that you cannot tolerate.
Ibẹ̀ yẹn
This same girl tó máa ń sọ fún mi pé she's not a virtuous woman, she's not the kind of girl I should move with. Òun ló wá bá ṣe shameful act and you could not find any better place.
Bí tó ti máa mọ̀ gangan nìyẹn pé èṣù lọmọ yẹn.
Stop it! Stop it! Ṣé mo jọ dé lójú ẹ? Just own up to your responsibility and maybe, just maybe, mo lè consider láti dáríjì ẹ.
Thank you, thank you.
Would you own up to your responsibility àbí o ṣe máa claim pé èṣù ni?
I will, I will.
Okay, sọ pé o mọ̀ pé onídọ̀tí ni ẹ́.
Mo mọ̀ pé onídọ̀tí ni mí.
Sọ pé o mọ̀ pé ọkùnrin rádaràda ni ẹ́.
Mo mọ̀ pé ọkùnrin rádaràda ni mí.
Sọ pé o mọ̀ pé ọpọlọ ẹ yòrò.
Mo mọ̀ pé ọpọlọ mi yòrò.
Sọ pé o mọ̀ pé nǹkan tó da ò mọ̀ ẹ́. If not, you would not have gone to that dirty thing.
Nǹkan tó dá wù mí, ó wù mí. Nǹkan tó fi máa mọ̀ pé kò ordinary náà nìyẹn. Báwo ni nǹkan tí ò da kùkùté yẹn ṣe máa wá wù mí? I'm sorry, honestly.
Mo wù ẹ́.
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó kú tọ́jú mi dẹ̀kú gbogbo gbà.
Ẹ wò Ọlọ́run ni.
Wọ́n jíṣẹ́ ogun tó fi ránṣẹ́ o. Àmọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ojú ń tì mí,
Kí ìyàwó mi ṣe fún yín?
etí mi ti kún gbòòrò. Àwọn àgbà bọ̀, wọ́n ní yànlèyànlè tí ò bá ti parẹ́ á pọkọ. Mi ò wá ní lajú mi sílẹ̀ kíyàwó ẹ̀ pa ẹ́.
Ṣé rí bọ̀dá mi? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, a máa ń fetí gbọ́ káàkiri báyìí, a máa ń fetí gbọ́ ni. Àmọ́ nísìn, ó ṣojú mi kòrókòrókòró báyìí ni, ń ṣojú mi báyìí ni wọ́n ti ń na ìyàwó yín níbi tó ti lọ ṣe ṣìnà.
Ìyàwó ti tẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbàdẹ́bọ̀ wọ́n ní ó ṣojú mi kòró, ó ṣàgbà wọn ni. Èmi lè lajú mi sílẹ̀ báyìí, kẹ́ ẹ fẹ́ ajá níyàwó.
Ẹ́ ṣóde dàrú ni. Ah mami, kí wo nonsense now.
Ṣọ́ máa ná ni.
Ó kéré jù, mo gbà tẹ̀yẹ sọ tó lọ́wọ́ kí náà ṣé gbàtẹ́ bí ṣe tó fẹ́ bímọ ni. Kí ló máa gbọ́ nonsense now? Ah, orí ẹ̀ yí ni.
Ó ti tọ́, máa halẹ̀ mọ́mọ́ fún mi o.
Kì máa lè wọ́n fún yín.
Máa halẹ̀ mọ́mọ́ fún mi o.
Mọ́mí sọ ìwọ náà tún fẹnu sọ̀rọ̀ àbí? Ó dà pé ó ti já wèrè. Ẹ wo mọ́mí, ó dáa, mo ti gbọ́ nǹkan tẹ́ máa sọ ni àbí?
Tí ò bá rí kò ní sọ.
Tí ò bá rí kò ní sọ, oúnjẹ tẹ̀ ń ṣe ẹ máa jẹ fúnra yín.
Wá ṣọ wá ń bínú lọ ni. Wá o, Fẹ́mi.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ.
Ìwọ ń lọ, ó dáa. Inú ilé báyìí làpò tí ń jókòó dèjì.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀. Torí pé ikú kò ní pàgbà ká má
Wo jọ ọkọ mi, agara òkùnkùn ní dá ẹ.
Àmì Ọlọ́run.
Wo ò ní tẹ́nìtì ká o, ò wá ní fojú sunkún ọmọ.
Àmì Ọlọ́run. Àmì àmì.
Tó ti torí Ọlọ́run, ọ̀rọ̀ kan ni mo fẹ́ bí ẹ lórí ọ̀rọ̀ ìyàwó ọ̀gá ẹ̀ tó jẹ́ ìyàwó ọmọ tèmi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo òròyìn ẹ̀ tí mò ń gbọ́ ò jẹ́ kínú mi ó dùn. Mo wá fẹ́ kó sọ fún mi, ṣé lóòótọ́ ni wọ́n ní bó ṣe ń gbé dúdú wọlé ló ń gbé pupa?
Màmá, ọ̀rọ̀ tẹ́ ń bí mi yìí ó le díẹ̀ o, ó le díẹ̀ o.
Wò ó, ṣé o mọ̀ pé àìtètè dé ikú làásàdò? Bá sára ìlú bá dé, ẹgbẹgbẹ̀rún gbẹ́kúdè ò lè dá dúró.
Èèyàn lọ ní tiẹ̀ ni, àwọn lọ ni.
Ah, ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ọmọ. Èmi náà ṣọmọdé, kì í ṣe pé mo fẹ́ sọ fẹ́nì kankan.
Ah màmá, ọlá abẹ ṣe máa ń ṣe sí mi ní gbogbo ìgbà tẹ́ ẹ bá máa bí báyìí ní máa ń sọ̀rọ̀ tí n fẹ́ sọ fún yín yìí o.
Wo ṣe ọkọ mi.
Màmá, ìyàwó ọ̀gá ya wèrè o. Ẹṣin ìyàwó ọ̀gá o. Ṣé rí bọ́n ṣe máa ń gbá ó mà níwèé báyìí, tọ́gà bá jáde báyìí, ó kàn máa ń ṣe ó mà níwèé, ó mà níwèé, ara bí àwọn máa ń ta mí. Ìyàwó ọ̀gá ń ṣeré màmá.
Eré
Léyà níyàwó ọ̀gá.
sọ̀rọ̀ eré ni mò ń bẹ́ẹ̀ sọ ni. A ní lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé.
Màmá, ó mà níwèé tí mò ń sọ ni pé ìyàwó ọ̀gá ló ń ká wọn mọ́lé, wọ́n tún ká wọn náà mọ́lé, bẹ́ẹ̀ ṣe sọ yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórí.
Tèmi bá mi.
Ọlábẹ́ ṣe jẹ́ ni màmá ọ̀rọ̀ yẹn wúwo pọ̀ o.
Ah, wo kíní kan ni mo wá fẹ́ kó ṣe fún mi. Sórí ìgbàkigbà tó o bá tó ti rírú ẹ̀, ìwọ ṣàròrà bọ́ sí kọ́nà àbí kan gbà mí láago. Ah, olójú òní lajú ẹlẹ́kìtà lùbọ̀ kó sí i.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ah, mi ní fojú sunkún ọmọ mi, kò ṣe ọkọ mi.
Àwọn ẹ pàkìtì mọ́ra o, ó ti lọ̀gá o, wọ́n ti lọ̀gá o.
Wo obì ẹ máa gbọ́, obì ẹ máa gbọ́.
Àmọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ó dà wọ́n.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ.
Ẹ máa rà o.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ já mọ̀.
Ìbọ̀lọ́ wọn máa jẹ́ àṣì sọ. Ṣé ọ̀rọ̀ tí mo lọ sọ fún ìyá iṣẹ́ kò ní lọ lẹ́yìn báyìí?
Torí pé ikú kò ní pàgbà ká má lè bá kó lórí ẹ̀ níbẹ̀ o. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
Ẹ káàsán.
Kò sí bá a ṣe ṣe tó.
Ẹ ká sùn ẹ dúró, ẹ má ti wọlé. Ẹ jọ́ tá lẹ́ bèrè.
Mo béèrè àwọn madam, mo béèrè.
Kí lẹ́ wí?
Àwọn madam mo béèrè.
Ṣé kò sí nǹkan kan sà?
Madam fẹ́ rí.
Wọ́n fún yín lápọ̀ìntmẹ́ǹt pé kẹwàá, ó dá yín lójú sà.
Ya madam ọ̀gá náà lọ fún mi lápọ̀ìntì pé kí n wá síbí lónìí.
Ok. Bóyá má bínú sà o. Ṣé madam ti rí picture yín rí tàbí wọ́n ti rí yín sójú rí kí wọ́n tó fún yín lápọ̀ìntmẹ́ǹt?
Àmì lè parọ́ náà, ẹ béèrè lọ́wọ́ wọn, èmi àti madam ti sọ̀rọ̀ kí tó dé.
Mi ilé ẹ̀ tí ìjọ sọ̀rọ̀ rí sà. Nǹkan tí mò ń béèrè ni pé ṣé madam ti fojú rí yín rí àbí wọ́n ti rí picture yín rí kí wọ́n tó fún yín lápọ̀ìntmẹ́ǹt pé kẹ́ ẹ wá bá wọn lé? Ó ní nǹkan tí mò ń rí yìí.
Actually, èmi àti madam ò tí ì jọ fojú ríra wa rí. Orí fóònù láti jọ ń bára wa sọ̀rọ̀.
Ẹ máa bọ̀, ẹ máa tẹ̀lé mi lẹ́yìn, social distance, ẹ má sún mọ́ mi jù sà. Nǹkan tí mò ń rí, ẹ má bínú sà.
Ó sún àlà má mi.
Ẹ máa tẹ̀lé mi lẹ́yìn sà. Hello grandma. Ẹ rọra mà. Ṣe rí nǹkan tá à ń sọ ti ṣẹlẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹnìkan ti wọlé wá ni mo ṣe ń sáré pè yín. Ṣé wàá rí ní tó ṣẹlẹ̀ sí ni pé madam ti kéré kúrò láwùjọ àwọn èèyàn o. Àwọn ẹbọra ni madam tún bá ròrò báyìí o. Alẹ́ ní tó wá òjò èèyàn sẹ́ ẹ̀, ó ẹ̀ṣẹ̀ wọlé. Irọ́ nǹkan tí mo sọ ni pé ní tó wọlé yẹn kò jọ èèyàn, mo kàn ṣáà ń wo pé kí ló ń ṣẹlẹ̀, ṣé kí ní àwọn èèyàn tó ká madam mọ́ ni. Ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ bẹ́ẹ̀ ni ó ti wà níbà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo really appreciate nǹkan tẹ́ ṣe. Gbogbo nǹkan tẹ́ ṣe fún mi pátá, mo gbádùn yín gidi gan-an. Ṣé gan.
À ń dúpẹ́ ara ẹni.
Mo gbádùn ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ lórí burúkú ọ̀dọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ yìí.
Dúró, mò ń bọ̀. Ìyẹn ní pé gbogbo ohun tó sọ pátá òótọ́ ni. Yàtọ̀ sí ìtàn lórí ẹ̀ tó ló lù ẹ̀ bẹ́ẹ̀ tí wíìgì orí ẹ̀ fò yọ. O tún wá gbé èrè oníbejì wálé. Eléyìí tó dàbí ẹbọra tó dàbí ọ̀rọ̀ òrokò yìí. Ẹ́ òun ló sọ pé òun gbádùn ẹ. Ayé ẹ ti bàjẹ́.
Mummy, it's not what you O lè understand.
Kí ló ń ṣẹlẹ̀ bí gangan? Mi ò understand.
Ewo kò ṣe
Àṣẹ oníṣòwò irú wọn kí understand.
Mummy, wọ́n bá àánú wá sọ́dọ̀ wa ni.
Àánú náà ló ṣe.
Ọkọ mi gan ló ń
Àánú náà ló ṣe. Orí pé lórí burúkú ni ẹ. Ìwọ bá àánú wá síbí. Ó ti ráàánú àbí? Kò ráàánú. Orí pé lórí burúkú ni ẹ. Jọ o. Kí ni tó wá tó sì ń dúró mú? Ó tún sì dúró. Olórí burúkú. Olórí burúkú àṣẹ èrè tó lọ́wọ́ ọlọ́gbà bí kan. Níbo ni wèrè ọ̀gá wà? Kó wá gbọ́dún gbogbo olórí burúkú iná síta. Ó lè bá yẹ mi jẹ́. Ó lè. Oníṣìnà. Olórí burúkú ajá. Ẹ máa ṣe yẹ. Ẹ máa ṣe yẹ. Olówó lọ́wọ́ yẹ. Aṣẹ́wó ni ẹ. Burúkú olè. Ọmọ mi náà ló rà. Ó ló pẹ́. Wẹ̀rẹ̀ ẹlẹ́mùrẹ́ ìdáadáa. Ẹlẹ́mùrẹ́. Níbo wẹ̀rẹ̀ ẹlẹ́mùrẹ́? Ẹlẹ́mùrẹ́. Ẹlẹ́mùrẹ́.
This is my matrimonial home. Ẹ ṣe ẹ bá mi bẹ̀ mọ́.
Kò sẹ́jọ́ kò lè sí Ṣùgbọ́n bó ṣe wò mí.
Ẹ bá mi bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó yá bá mi gbé wèrè kó bá mi
Àmì ọlọ́lá mi kọ́kọ́.
Nínú ilé ìwé rẹ̀ wọ́n ni ẹ.
Mi kì í ṣe wèrè, mi kì í ṣe wèrè.
Ó fẹ́ kú ṣe tán lẹ́yìn. Ó rẹ̀ tí mo ní kó gbé síta.
Ẹ jẹ́ kọ́kọ́ mi àti bí kọ́kọ́ mi àbáyọ lórí lẹ́yìn.
Ọ̀gá mi, ọ̀gá mi.
Ẹ wo mi ò
Ẹ ọ̀gá.
Tá lọ ta nínú òun nínú ẹ̀mí.
Ẹ jẹ́ kọ́kọ́ mi.
Agbára mi kọ́ ló ní
Ẹ jẹ́ kọ́kọ́ mi. Ẹ wo mi ò kọ́kọ́ mi mọ kọ́kọ́ ẹ bá ẹ wo. Bọ̀dá yẹn wọ́n wà nù wa, wọ́n wà nù wa, ọkọ mi lọ́wọ́ bí.
Wọ́n ní kẹ́ ẹ gbé.
Mo fẹ́ gbé wọn.
Gbé gbé yẹn lẹ́kẹ̀ o.
Ayé ẹ kọ́kọ́ mi. Máa kọ́kọ́ mi. Ẹ máa kọ́kọ́ mi.
Ṣé bọ́ta? Gbogbo èèyàn síta. Màámi ẹ̀ ń wòran ni.
Màdámù ni wọ́n,
Ṣé bọ́ta? Kíkìdà.
Mi ò lè lọ ibi kankan.
Iṣẹ́ ti tán. Iṣẹ́ ti tán nulẹ̀.
Àmọ́ sí èrè ni. Mi ṣe kọ́kọ́ iná ní kí
Màámi ẹ̀ ń wòran
ni. Wọ́n kọ́ tó wọ́n gbé wọn wá.
Ẹ bẹ́ẹ̀ fẹ́ báyìí bọ̀dá mi jẹ́ màmí.
Ajá ló lọ túlẹ̀. Bá mi túlẹ̀. Bá mi túlẹ̀ kò ní wẹ̀rẹ̀. Túlẹ̀ kò ní wẹ̀rẹ̀. Túlẹ̀ kò ní wẹ̀rẹ̀. Ó lọ sí. Ọjọ́ wẹ̀rẹ̀ tẹ́tẹ́.
Kì máa yí bá ní ràlùjọ́ nù. Bó ti wù ká.
Mami, níbo ni mo wá lọ tó fi yín lẹ̀ báyìí tí ẹ jẹ́ ní tiẹ̀ mú ẹni tí?
Ṣé bùn ẹ̀kú eégún ò mà lè ṣe yọ́nú ilé ìmọ̀, èmi mà ti lè lọ.
Ọ̀rọ̀ mi ò yé yín. A ní Bùnmi, ìyàwó mi. Mo ní tó bá bá yín dáná ẹni kò yé mi kan tẹ̀ ń sọ.
A ní mo ti lè lọ, ajá àgbòrò ni, ọmọ rádaràda tó jẹ́ pé bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa. Ah, wo Fẹ́mi, ẹ̀kú eégún kì í ṣe ń tọ́ba aládé lè dàbójú o. Ọmọ yẹn ò ṣe ọmọ rẹ, ọmọ orí bẹ́ẹ̀dì ni mo pè é, mi ò mọ̀ kọ́ ọmọ lẹ́lẹ̀ ni.
Mami, kí lẹ fẹ́ ṣe?
Èmi ti lè lọ.
Bùnmi lọ.
Bẹ́ẹ̀ni.
Ah! Mami, ẹ lé Bùnmi lọ.
Bẹ́ẹ̀ni.
Ok, mi ò ṣé mo gbéṣẹ́ ràn yín? Ṣé mo gbéṣẹ́ ràn yín? Ẹ wo mami, ẹ máa bá mi mú ìyàwó mi padà wá. Ṣe rí tí mi ò bá rí Bùnmi, ohunkóhun ló lè ṣẹlẹ̀ o. Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Ẹ kú ìwọ ọmọ ń jẹ́ kú ìwọ ọmọ. Èwo lẹ kú ìwọ ọmọ bàbá dúdú tó bí pupa? Wò ó, mi ò mú ní ìgùnpá o, mo mú lọ́rùn ọwọ́ ni. Tó o bá rí ó tiẹ̀ gbé kan wá, bórí ẹ̀ ṣe pín sí.
Ẹ wọ mami, mi ò fẹ́ details, mi ò fẹ́ gbọ́ èèyàn kankan tó gbé wálé. Ẹ bá mi mú ìyàwó mi wá. Ẹ mi ò ṣe bá yín lọ́rọ̀, mi ò bá yín lọ́rọ̀ because ẹ̀yin kọ́ lẹ bá yín fẹ́. You are not paying, you are not footing any bills here. So ẹ kì í pẹ̀ ọ́ mi. Tó bá dàn wò tẹ́lẹ̀ padà, you see the other side of me.
Ó dà, ó jẹ́ má dàbẹ̀ láàmú torí mo ti gba fóònù lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ti jù sínú ilé.
Ah, mami, ẹ ti ready àti gbé mi sí lọ́wọ́ báyìí o. Ẹ yes, ẹ ti fẹ́ sin òkú mi. Ẹ ti fẹ́ fi ọwọ́ yín gbé ọmọ yín sin. No, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn o. Because tí Bùnmi ò bá wọnú lé màmí, tí ò bá wọnú lé, ẹ̀mí mi lè lọ sí i. Yeah, they are be ready to lose me because mo ti máa sọ fún yín, ẹ ti máa ń fi pé Ọlọ́run máa jẹ́ nílé.
Ẹ máa fi ọwọ́ yín gbé mi sí.
Ọlọ́run ò ní
Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ má ta kankan dànù o.
Ìṣẹ̀dá mi ò
Bẹ́ẹ̀ ṣe ń ta yẹn, ẹ ń fàṣẹ sí mi, ẹ máa gbé mi sí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́run ò ní jẹ́.
Tí mi ò bá rí Bùnmi nínú ilé ìmá mi, tí mi ò bá wọnú ilé yìí, ikú ti dé, ṣe ti gbọ́? Torí mo ti sọ fún yín tipẹ́tipẹ́, ẹni lè tutù, ẹ máa kọ́ ọmọ kọ́ ọmọ ọmọ lọ́mọ. Ṣé ilẹ̀ fẹ́ fún mi ni? Kí ló dé? Ẹ wo, ẹni tí mo nífẹ̀ẹ́ sí ni, she is the love of my life. Òun ni èmi tí mo mí, òun ni mo fi ń sùn, òun ni mo fi ń jí. Tẹ́ bá wá lẹ́ lé lọ, ṣe gbọ́ màmí, tẹ́ bá lẹ́ lé lọ, ẹ ti mú ẹ̀mí mi lọ. Ẹ lọ pé olórí ẹbí kán máa gbẹ́ kòtò, òkú ọmọ wọn bọ̀ nílé.
Ọlọ́run ò ní jẹ́. Fẹ́mi wá o, fáwọ́ o, kò ní wọnú lé wá.
Hello, hello, uncle. Àwọn tó ń gbébí ni mò ń béèrè.
Actually, èmi náà ò gbé bíbá yìí, mo kàn wá bá wọn check AC wọn bíbá yìí.
Àwọn tẹ wá bá ṣe èsì yẹn náà ni mò ń béèrè.
Ẹ kí ni kí n porúkọ yín? Kí lorúkọ yín?
Ẹ sọ fún wọn pé Mr. Fẹ́mi.
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ máa ń check.
Wá dẹ̀ tiẹ̀ sì gbé kọ́ọ̀lẹ̀ ẹ́ wá. Ah. Jọ Démiládé, mo ti ń wáyà mi látàná kò wálé. Mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ kò gbé. Mo pe nọ́mbà tiẹ̀ náà ò gbé náà, ò gbé kọ́ mi. Kí ni mo ṣe náà? Jọ má bínú.
Ẹ jọ̀ọ́, mi ò mọ ibi tó wà.
Ṣé bọ́ ọ̀rẹ́ ẹ ni, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́, childhood friend ẹ.
Uncle Femi, oh sorry, Mr. Femi.
Really? Why you being official with me, Uncle Femi?
Please. Ẹ ṣe wà, ilé yín ò ní dàrú. Ilé yín tó ti dàrú kò ní dàrú jù báyìí lọ.
Ah, àmín,
Àwọn ẹni àìjírí àìjíkò wọn ò ní súnmọ́ yín o.
àmín.
Àwọn èṣù bí èèyàn wọn ò ní súnmọ́ yín o. Gbogbo nǹkan tẹ́ ń wò tínú yín ń dùn kò ní dìbànújẹ́ fún yín o. Please do not let me see you anywhere around this vicinity.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ó fojú jaró, ó fojú jaró kò lè rẹṣọ.
Démiládé, Démiládé, hey! Ah, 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 no, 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 don't.
So much pain in my heart.
Ah, bó mo fẹ́ wá sí báyìí torí Ọlọ́run.
You giving me so much to remember, so much to remember.
Eh? Ah, Démiládé, Démiládé. Ah, ah, ikú ti dé o, ikú ti dé, ikú ti dé. Ah.
Ẹ jọ̀ọ́, ṣé mo rán dẹ́nà lọ́wọ́ yín lóṣòdì?
₦100. Sórí ẹ burú ni, ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ah, ₦100. Ah, ẹ mà gbà mí. Mo wá Bùnmi eléyìí bá mi sọ̀rọ̀ orí burúkú. Ó fẹ́ fowó tó máa fa gbólóhùn wá kiri.
Bímbọ́. Yeah?
Ṣé o pé mò ń bínú sí ẹ ṣá? I mean, how dare you?
Really?
Why would you give someone my number? Láì sọ fún mi. Nura àbí kí náà ń pè yẹn létè pàǹpà. He's looking so ugly. He calls me every now and then. Wọ́n máa text me all the time ni. Mi ò lè sùn, mi ò lè ṣe anything. Kí ló dé gan-an? And you did that without even telling me. Mi ò like it rárá rárá.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú, ẹ má bínú. Bòbó yìí ń dà mí láàmú, ń disturb mi ni. Ẹ òun nífẹ̀ẹ́ o, òun lọ́fẹ̀ẹ́ o, ẹ kí n jọ o, kí n fún un nọ́mbà mi dọ̀ pé ah wẹ́ tí kò bá nífẹ̀ẹ́ kò ní máa disturb ara ẹ̀ náà. Ẹ ó yá, má bínú, má bínú. Ẹ
Even at that. Whatever happened to Kosi, tó lè sọ tó lè pè mí without before giving to him. I don't like it.
má bínú, ń disturb mi, I'm sorry.
Ó jẹ́ kí master man sing. What kind of rubbish is that?
Ara ara ara, má bínú, pẹ̀lẹ́, má bínú ọ̀rẹ́.
Bàbá yẹn ò fine rárá, kì í tiẹ̀ ṣe ó mọ̀ kì í ṣe tó ń rí mọ́yàn ètí ẹ̀ báyìí, ojú ẹ̀ báyìí, looking so ugly.
Má bínú náà. Kí tí má bínú. Ó nífẹ̀ẹ́ ni náà, kí wàá ní kí ló ń ṣe ẹ?
Wọ́n ló mọ̀.
Kí ló ń ṣe ẹ náà?
Fi mí sílẹ̀ jàre. Bàbá kàtìkàtì. Anyways, mo ti rí mọ́mí látìgbà tí mo ti wọlé, ṣé wọ́n wà ní yàrá ni àbí?
Màmí ò máa sí nílé, wọ́n lọ dọ̀ bọ̀dá mi Fẹ́mi.
Ṣé kò sí?
No, ṣó rántí ìyàwó ẹ̀gbọ́n mi tá a rí níjọ́ tí a jọ ń bọ̀?
Oh, àǹtí yẹn tó ń lu aláṣẹ́wó, oh sorry, tó ń lu yẹn lọ́jọ́ yẹn.
Tó ń lù tó fi yọ wíìgì orí ẹ̀. Ó ti wá bá kínní ìṣìná yìí, ó ti wá bá débi pì. Ẹ̀yin tá àti tí wọ́n ń tẹ̀lé sí ẹ nìyẹn, ẹ́ tá a rí pẹ̀lú kò jọ wín inú gbọ́ báyìí, kò jẹ́ bọ́ra tó bá rí bó ṣe rí.
Àràmú ẹ pọ̀.
Ọlọ́run tó bá rí bó ṣe rí ọ̀rẹ́ mi.
O ṣọ́ ọ̀pọ̀ òótọ́ ló ń sọ. Jọ̀ọ́ má bínú o. Ṣé ajá gbé ìjọ ìyàwó Uncle Fẹ́mi lọ ni? Because me ò understand.
Kò tiẹ̀ yé mi náà o. Bí wọ́n sì wọn láti lé wọn ni. Kò tiẹ̀ yé mi rárá.
Okay. Just an observation. Mo rò pé ṣé kìí ṣe pé ẹṣin inú ìwé ni Uncle Fẹ́mi. Má bínú, mo kàn ń ṣùgbọ́n because kò possible kéèyàn wà nínú adúrú ilé tó tó yẹn pẹ̀lú mọ́tò bọ̀kìnìbọ̀ tó ń gbé sí wọn nídìí with good shop, oúnjẹ ó ń mu, ó lè tún ṣe yamayama bẹ́ẹ̀ yẹn. I think
In fact, ó ti ń yé mi gan lẹ́nu, ó ń surprise mi gan. Ó ń surprise mi gan.
bóyá wọ́n ń ṣe wá láti ilé ni o, because it doesn't look normal to me.
I don't even know. I don't even know.
Oh baby, you know I love you. Oh baby, why you doing this? Ọkàn mi máa gbọ́gbẹ́ o, gbogbo ejò ní jíjẹ, ìwọ kan lé ní lọ́la, bí ẹkùn apọmọjẹ. Rọra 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 o, oh baby, why you doing this?
Ẹ káàsán sá, ẹ kújọ́ mẹ́ta sá.
Pẹ̀lẹ́, ṣó wà pa. Jọ mọ́mì nǹkan.
Mọ́mí, àmọ́ mi ti lọ sábẹ́òkúta.
Wọ́n ti lọ sábẹ́ òkúta. Ṣé ìyàwó mi ń bá wọn lọ ni?
Àǹtí mi kẹ̀, àǹtí mi ò tẹ̀lé mọ́mí.
Ìyàwó mi ò kò bá wọn lọ.
Bá wọn lọ. Ó dẹ̀ ṣọ́ pé kò sí nílé ṣá.
Ṣé mo tẹ̀lé máa gbá àǹtí mi pamọ́ ni? Àwọn sí ní bíbá rárá, àǹtí mi wà ọ̀rọ̀ wálé. Ṣé kò dẹ́yìn pé ẹbí ẹ̀yà tí wọ́n níjà kọ zero tẹ̀ ṣe ń rí?
No, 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 ìjà kẹ. Ó mọ̀ kan, ó lóun fẹ́ surprise mi. So èmi mo and I hate surprises. Lèmi náà ṣe wò pé kó tó surprise mi o, kémi ọkọ surprise ẹ.
Káwá lọ sọ fún
Yeah, I thought as much. Àwọn sí bíbá ẹ̀, àwọn sí bíbá ẹ̀.
un. Ó dẹ̀ ṣọ́ pé kò sí ní yàrá tó máa ń wà yẹn.
Mi lè máa parọ́ fún yín, àǹtí mi ò sí bíbá ẹ̀ ṣe ọ̀ sí bí.
Okay, ó ṣe gan.
Okay sir, ó dàbọ̀ sir.
Má gbọ́gbẹ́ o, ejò ní jíjẹ, ìwọ kan lé ní lọ́la, bí ẹkùn apọmọjẹ. Rọra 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 o, oh baby, why you doing this?
Ọ̀rẹ́, gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi ó gba sùúrù, ó dẹ̀ gbọ́gbọ́n. Nǹkan tó lè mú wọn lọ sí ilé ẹ̀, ilé ìyàwó ẹ̀ jáde, ó dẹ̀ tún gba fóònù lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gbọ́gbọ́n gan o. Nítorí pé wọ́n ní ajá kò ní rí kó má gbó o. Sùúrù la ní láti fi tó nǹkan tó wà nílẹ̀ yìí jọ.
Sùúrù. My own is, kí ló lè fà tí mo tún lè máa wá sílé? Ẹ wọ́n wá lé ìyàwó mi síta. And she didn't stop there, wọ́n tún gba fóònù lọ́wọ́ ẹ̀. I can't even reach her. This is a soft, soft. Báwo kan ló ṣe ń kọ́ níbi tó wà?
She will be fine.
No, I'm not sure. Sorry, ìgbà tí mo lọ fẹ́yàwó mi tí mo lọ lé wọn fún ìdọ́dọ́, at least you went with me for my wedding. Mo rẹ̀ wọ́n sọ wípé ọmọ yẹn ẹlẹgẹ́ ni o. Wọ́n ń kẹ́ ju last born wọn lọ. Ṣe bó àbúrò ẹ̀, wọ́n kẹ́ àbúrò ẹ̀ tó bọ́ ṣe ń kẹ́ òun.
Yeah,
Wọ́n máa ń kẹ́ gan ni. She's not, she's a soft person. And gbọ́dọ̀ máa wò mọ́ lára nìyẹn tí mo ṣe wò pé ọmọ tó yẹ pé kò ṣe pé kò strong health wise, but she àwọn nǹkan tètè máa ń kaláyà. How am I sure she's going to cope wherever she is right now? Kò ní fún lọ́wọ́, kò ní ọkàn lọ́wọ́. Bó ni mo tún fẹ́ lọ?
just don't worry about it.
Àmọ́ tí mi ò ṣe dáa, wọn ò ṣe dáa. With due respect.
Calm down, Baba. Amari, I promise you. Trust me.
I pray so.
Amari.
Mo gbé mi lọ sí any bar, I need to drink, I need to drink.
Just calm down, eh? Ah.
Mami, mo fẹ́ bá yín sọ̀rọ̀ tó wà very important.
Mò ń gbọ́.
Òní ló pé òru kẹta tẹ̀tí lébù mi lọ, tó túmọ̀ sí pé Bùnmi ti sun ọjọ́ 3 níta láì wọnú ilé.
Ọlọ́run ti bá mi yọ àjàgà kúrò lọ́rùn mi, kò tún wọnú ilé yìí mọ́.
Màámi, ẹni wẹjú lẹ̀rú bá ọ. Ẹ wo àjàgà tẹ́ ẹ rò pé wọ́n ó jọ lọ yẹn, àjàgà ṣẹ̀dé ni o, ó ṣẹ̀ láǹdì ni.
Ọlọ́run ò ní jẹ́.
Màámi, Ọlọ́run ti jẹ́.
Ẹ ti fa. Bẹ́ẹ̀ ni mo sọ, àjàgà ṣẹ̀ wọlé wá ní.
Fẹ́mi, kí ló dé tó ń lùlù lówelówe? Ọlọ́gbọ́n ló ń jọ ọ̀mọ̀ràn ló mọ̀nà. Ada kò go straight to the point.
Mami, ṣé rí gbogbo tó ń ṣẹlẹ̀ sí Bùnmi pátápátá kò ṣẹ̀yìn mi.
Ẹ́ lọ́nà wo?
Mami, wọ́n ní tí ìṣẹ́ bá ṣe ọmọ fógún ọdún, tí ìyá jẹ ọmọ fún 30 oṣù, tí ò bá pa ọmọ, ó yẹ kó sìn lẹ́yìn ọmọ. Mami, ìṣẹ́ ò sìn lẹ́yìn tàwa. Ó bá wa múlẹ̀ ní bí ẹ̀gbẹ́ iṣu. Ó ń bá wa gbé, ó ń bá wa jẹ ni. Ṣé ẹ rántí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí wa nígbà tí dádì wa kú? Ọjọ́ tí ìyá ológì wa ya aṣọ mọ́ yín lọ́rùn torí pé ẹ yá owó lọ́wọ́ wọn tẹ́ ẹ lè rí dá padà lórí owó school mi. Inú ìṣẹ́ ni bàbá mi kú sí. Ṣé kémi náà tó bí ọmọ sínú yàrá kan yẹn? Mi ò tó bẹ́ẹ̀ ní kékeré pé mo ní girlfriend, mo fẹ́ gbóbìnrin wálé, inú yàrá kan la jọ ń sùn. Tẹ́ bá wẹ̀, tẹ́ fẹ́ múra, máa jáde. Tẹ́ bá fẹ́ múra, ẹ máa jáde fún mi. Tábìlì bá fẹ́ múra, ètò ìjọkùnrin máa dúró torí kí ẹjọ́kùnrin bíi tèmi. Ó ní mo ṣe wò tó yẹ kí ìran mẹ́ta jìyà. Ìran tí wọ́n ti wá kí n ṣe mẹ́ta. Ìran tiwa tó ń jìyà ti tó bí 10. Torí mi ò gbọ́ nínú ìtàn, kò sínú oríkì wa gan pa lọ́rọ̀. Ṣé èèyàn tiẹ̀ máa ń kí oríkì tí wọ́n á ní pé ọmọ àfọwọ́sọlá, oríkì wa, oríkì bí ìyá bí ìyá ni. Òun ṣe ní kí a má máa kì mí mọ́. So ìran wa òṣì ni. Òun ṣe rò pé tí gbogbo ìran wa tó bá ń jìyà lọ látijọ́ ẹ̀, I won't be part of that. Màá jára mi kú. Ẹni tó bá dájú ló ń jèrè ayé, kò lè náà ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé.
Fẹ́mi, kíra rẹ kú oríire. Fọwọ́ kanlẹ̀ kó fi kàyà rẹ, kó fi kẹlẹ́ ẹ̀dá rẹ, kó sì kíra rẹ dáadáa. Sọ̀rọ̀ àdó tí mo gbé fún ọ, mo mọ̀ọ́mọ̀ fẹ́ kó o padà wá kí n lè sọ tí ń bẹ nídìí àdóhùn fún ọ ni. Ògbọ́n tí fà mí sọ, olórí mi bí mo ṣe tó, orí mi bí mo ṣe mọ́, má jẹ́ ń ṣiṣẹ́ jìṣẹ́ dífá fún fàjàsọ̀ níjọ́ tá ayé rẹ̀ ò rójú, tọkàn rẹ̀ ò balẹ̀, ó ké pe ifá rẹ̀. Ó ní àfi tí ibà mú kan mọ́kàn ní kí ifá mọ́gbèmí, kò tọ́rún kò tó sùn, ifá gbàsọ̀. Ìjóbíjó ayọ̀báyọ̀, ó yanu kótó, orin awo ló kó sí lẹ́nu, ẹsẹ̀ tó nà ìjó fà. Ó ní àdúrà awo kàṣà ìgbà o, àdúrà awo kàṣà ìgbà, àyàfi tí ń bá dáṣe o, dáṣe o, àdúrà awo kàṣà ìgbà o. Ọ̀rí àdó tí mo gbé fún ọ, mo fẹ́ kó o padà wá kí n wá sọ tí ń bẹ náà àdóhùn fún ọ. Sọwọ́rọ́ àdóhùn ẹbu tí ń bẹ nú rẹ̀, ó fi pa nǹkan ọmọkùnrin rẹ̀ fóru mẹ́ta. Bó bá ti wá fi ń pa nǹkan ọmọkùnrin rẹ̀ lóru àkọ́kọ́, ó fi bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Òru kejì, ó fi bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Òru kẹta, ó fi bá lájọṣepọ̀, yóò pòru mẹ́ta.
Ṣé kò ní kú ṣá?
Ikú ẹ̀wẹ̀ kíní kan ò ní ṣe é, ṣùgbọ́n kíní kan ló bàjà wò jẹ́, apá rẹ̀ gùn jù tán lọ. Nǹkan kan sì ń bẹ lórí èèpẹ̀ tó ti ní lójújò lè lọ tí ó ṣe. Bẹ́ẹ̀ ni ní tí ń bẹ tó ju ní lójújò lè, gbogbo ọkùnrin ní ó mọ wùyàwó rẹ̀, kò sì ní lẹ́nu àti kọ̀ wípé òun ò ṣe, kò sẹ́ni tí ò ní máa gorí rẹ̀. Bí gbogbo èèyàn bá wá ń ṣe yìí fún tán, ìwọ náà ó sì máa bá lájọṣepọ̀ lóòrèkóòrè. Tó bá fi ń bá lájọṣepọ̀, ah! Owó rèé sìkìsìkì máa mi, ó ní owó ju kárúnà lọ. Ta ló lówó jù lẹ́yìn náà? Ibi abẹ́ ẹsẹ̀ rẹ ni gbogbo wọn máa wà, ó ti gbọ́. Ṣùgbọ́n ó kù nìbọn ró.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀, ẹ má jẹ́ kó tún kú mọ́. Ẹni wọn á máa bá sùn, kò nílò sọ pé no. Kí ló tún fẹ́ kú bàbá? Ẹ wo ibi tẹ́ bá dé o ti tó, ẹ má jẹ́ kó kú mọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Fẹ́mi, wo tí n bá fẹnu mi gé òbí fún olè mọ̀jẹ̀, tí n bá fi bọ́ sọ̀rọ̀ á dáa kó o gbà.
Nítorí ẹni tó bá kí ifá tí ó kà kìdélẹ̀ rẹ̀ fún yàn, onítọ̀hún lọ́ta Ọ̀rúnmìlà. Ọ̀rọ̀ kan bẹ lájà kò ìfẹ́ mi tó yẹ kí n wí, tí mo wí máa gbógun ẹrú, bí n bá wí máa dọlọ́gbọ́n ìwọ̀fà, bí mo wí bí mi ò wí máa dológún ẹni. Wo bí ètò wà ń bẹ tó ṣe pàtàkì jù, níjọ́kíjọ́ nígbàkúgbà tó bá sì ń bẹ lórí èèpẹ̀, ìyàwó rẹ ò gbọ́dọ̀ ṣe òru mẹ́ta níta. Bẹ́ẹ̀ ni, kò wá síbi tíyàwó rẹ gbọ́dọ̀ lọ lórílẹ̀‐èdè ayé yìí kó wá fi abẹ́ òrùlé rẹ̀ lẹ̀ lóru mẹ́ta kó mọ́ sùn lé. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ fa abẹ́ òrùlé rẹ̀ lẹ̀ fọjọ́ mẹ́ta kó lọ sùn ta, ó ní dẹni ẹ̀yìn. Wo bí tíyàwó rẹ̀ bá sùn òru mẹ́ta ń ta, nǹkan yàn o.
Máa ṣàlówó.
Ọ lówó ayé ọgbọ́n èrò ọ̀run ọmọ.
Ah! Fẹ́mi ti bàyé mi jẹ́. Fẹ́mi! Fẹ́mi, Fẹ́mi ò ti bàyé mi jẹ́.
Ẹ gbọ́ màmí, màmí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Fẹ́mi.
Òru kẹta lílé o. Ẹ wo, tí Bùnmi ò bá padà wá sínú ilé ẹ, ilé á jóná, ọ̀nà á fàya, alárè á jàgbá. Ṣé ẹ rí ẹni tí ò bá mi ná nínú owó ìwọ̀n bá mi san bẹ́ẹ̀?
Fẹ́mi, kí la fẹ́ ṣe sí i? Fẹ́mi, ṣáà lè rí babaláwo yẹn. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn.
Láyé Olúgbọ́n, mo dábòrò méje, ẹ ò máa fi lé lórí.
Fẹ́mi, fi Olúgbó sílẹ̀, Olúgbó ò lè dá sílẹ̀ yìí.
Láyé Àrẹ̀sà, mo dábòrò mẹ́fà, ẹ ò máa fi lé lórí.
Fẹ́mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí?
Láyé Fẹ́mi, mo ra kókó, mo ra rọ́, mo ra sóyún, bàbá kọ́ àmọ́lẹ̀ ló lè pé kẹ́kí ebi jàjà.
Ọ̀rọ̀ ojú pọ̀.
Òru mẹ́ta tánìkan
Fẹ́mi, wo gbogbo nǹkan. Ẹ gbà mí Fẹ́mi, ẹ gbà mí. Ah!
Etí ń gbọ́ irú kí lè yí. Ó ti ní lójú jolè lọ ẹ̀gbin ìrírí. Òru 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 kí lè yí. Ó ti ní lójú jolè lọ ẹ̀gbin ìrírí. Òru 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 mẹ́ta o. Òru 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 mẹ́ta.